Ní ṣọ́ọ̀bù wọn.
Ó lọ́rọ̀ lẹ́nu nípa ti Sunday Igboho.
Ẹ mummy, ẹ̀yin ẹ jókòó. Mummy, ẹ jókòó. Jẹ́ mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin èèyàn wa lórílẹ̀‐èdè Benin Republic. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí, a wà lórí afẹ́fẹ́ o. Lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Ìgbòho tí wọ́n mú sí kóló àwọn agbófinró ní ìlú lórílẹ̀‐èdè Benin Republic, òun ni àtòrí ẹ̀ wá o. Ẹ̀yin tí ẹ bá gbọ́ èdè Faransé dáadáa, ẹ bá wa túmọ̀ ẹ̀ fún wọn lọ́hùn-ún, tàbí kí ẹ jẹ́ kí fídíò yìí kí ó dé ibi tí ó wà, kí wọ́n lè mọ̀ dájú wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá pé kì í ṣe ọ̀daràn. Orílẹ̀-èdè Nàìjíríà níbí, wọn ò ká ẹ̀sùn kankan mọ́ lẹ́sẹ̀ rí. Kò lu jìbìtì, kò dẹ̀ pànìyàn, kò dẹ̀ digunjalè, kò dẹ̀ fàdíyà, kò dẹ̀ ṣẹ̀ sí òfin lọ́nà àìtọ́. Oníṣòwò tó dájú ni. Pẹ̀lú gbogbo ohun tí arákùnrin yìí ń jà fún lọ́tún lọ́sì wípé ìpànìyàn yìí pọ̀ jù, ìpa tí ẹ̀ ń pa àwọn ènìyàn ń ó tó gẹ́. Torí ìdí yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí ẹ̀. Wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá ẹ̀ jẹ́, wọ́n ti bà ilé ìyá tó bí jẹ́, wọ́n finá síbẹ̀, wọ́n jó kanlẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe eléyìí, wọ́n kọjá sí inú ilé àkọ́kọ́, wọ́n jó kanlẹ̀kanlẹ̀. Lẹ́yìn náà, wọ́n tún kọjá síbi tó ń gbé gangan, wọ́n bà gbogbo ilé náà jẹ́, wọ́n bà mọ́tò jẹ́ lóríṣiríṣi, wọ́n tún gba ẹ̀mí ènìyàn tó ń lọ bíi 8. Ẹ rí i pé àdánù ńlá leléyìí jẹ́, kì í ṣe fún olóyè Ìgbòho nìkan, ṣùgbọ́n fún gbogbo ìran Yorùbá. Ìdí nìyẹn tá a fi wá lónìí sí gbàgede ọjà ńlá kan nílùú Àkúrẹ́ ń bí láti lè fi ọ̀rọ̀ wá àwọn ará ìlú lẹ́nu wò, torí tí à ń gbọ́ lọ́tún lósì ni wípé ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ lè jẹ, tí wọn ò lè mu, tí wọn ò lè sùn, tí wọn ò lè wo, nítorí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí wípé ẹni tí Ọlọ́run rán fún wọn gẹ́gẹ́ bí agbọ̀rànsọ wọn, òun ni ìjọba ti tún ń gbìyànjú láti mú yìí. Ìyẹn la torí ẹ̀ wá sí ọjà lẹ́ni. A wà lọ́dọ̀ ìyálájé ọjà Ìsìnkàn lọ́wọ́lọ́wọ́. Ọjà ńlá ni nílùú Àkúrẹ́. Tẹ́ bá ń gbọ́ ọjà Ìsìnkàn, ó jẹ́ ọ̀kan lára ọjà tó tóbi jù lọ nílùú Àkúrẹ́. Màmá, ẹ jẹ́ ẹ jókòó. Ẹ fi jókòó sí màmá wa. Ẹ bá kí ara lé kẹ́dẹ̀ dárúkọ yín fún gbogbo ara lé kan gbọ́.
Ẹ̀yin aráalé, ẹ káàárọ̀ o. Wọn ò ní bínú yín lérí àkọ́mọ́ yín o, wọn ò ní bínú ògo ọmọ yín o.
Àṣẹ Èdùmàrè.
Orúkọ tèmi ni Chief Mrs Bọ́lárìnwá Tèmídayọ̀, ìyálọ́jà Ìsìnkàn ní ìlú Àkúrẹ́ ní Nàìjíríà.
Ẹ ṣeun mọ́mì wa. Ẹ̀yin náà àti sọ́lẹ̀ kan ìdí pàtàkì tí a fi wábí lénìí. Kí lẹ rí sí, báwo lẹ ṣe mọ olóyè Ìgbòho sí lẹ́nu tí ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìròyìn ẹ̀?
Mo mọ olóyè Ìgbòho sí ẹni tí tó jẹ́ ọmọlúàbí, tó jẹ́ ẹni tó lè jà fún ẹ̀tọ́, tí òun ṣe ìmọ̀ tara ẹnìkan, torí Ọlọ́run ti kẹ́ Sunday Ìgbòho. Ṣùgbọ́n ìyà wa ọmọ Nàìjíríà, àgàgà wa obìnrin, àgàgà wa tá à ń tọ́mọ, àgàgà wa tá à ń tajà, ìyà yìí ti pọ̀ jù nílẹ̀ Odùduwà wa Yorùbá. Ìyà yìí ti pọ̀ jù. Mo mọ Sunday Ìgbòho sí ẹni tó jẹ́ pé a lè rán láti jà fún ẹ̀tọ́ wa.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbọ́ rí lọ́nà kan tàbí kejì bóyá wọ́n ti gbé lọ ilé ẹjọ́ rí, bóyá wọ́n ká ẹ̀sùn ńlá kan mọ́ lẹ́sẹ̀ rí tàbí kékeré bí ti wù ó mọ?
Kò sí ẹ̀sùn kankan tí Sunday Igboho kò commit crime kankan rí, ṣùgbọ́n torí pé ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Odùduwà báyìí ni wọ́n fi ń lépa ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á jà fún gbogbo wa.
Gbogbo àwọn ibi tí a lọ, à ń gbọ́ tí gbogbo ènìyàn ń sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí, ó dẹ̀ ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ lọ́kàn jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin gẹ́gẹ́ bí alájẹ inú ọjà yìí, báwo ni gẹ́gẹ́ bí ẹ ṣe fetí sílẹ̀, kí ni tí ẹ̀ ń gbọ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Ṣé inú àwọn aráàlú dùn?
Inú ará ìlú ò dùn. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí gan, àyà mi wá ń já, ṣe lọkàn mi wá ń mì pìpìpìpì látìgbà kan ti gbé Sunday Igboho, torí mo rí wípé kò lẹ́sùn kankan, kò sí nǹkan ẹ̀sùn kan tó ń rí kà sí lẹ́sẹ̀, kò pààyàn, kò kidnap, kò gbàyàwó níyàwó. Wọ́n kàn déédéé ń lépa ẹ̀ fún pé ó ń jà fún ilẹ̀ Odùduwà, pé kí ìyá yìí kó lè kọ́kọ́ kọ́lọ́run lè mú wa kúrò nínú oko ẹrú.
Mọ́mì wa, kí wàá ní àmọ̀ràn yín fún àwọn orílẹ̀-èdè Benin Republic tí wọ́n mú? Ọ̀pọ̀lọpọ̀ wọn náà gbọ́ Yorùbá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa advice wọn.
Àmọ̀ràn mi ni wípé kán torí Ọlọ́run, kán jọ̀ọ́, kán fi Sunday Igboho, kán fi sílẹ̀ fún wa. Kán torí Ọlọ́run, kán jọ̀ọ́, kán fi Sunday Igboho, kán fi sílẹ̀ fún wa. Kán torí Ọlọ́run, kán fi Sunday Igboho, kán fi sílẹ̀ fún wa o. Wọn ò ní jẹ, wọn ò ní, ọmọ wọn kò ní jogún ìyà.
Wọ́n jọ nítorí Ọlọ́run. Kì í ṣe ẹlẹ́ṣẹ̀ o, rárá rárá, ó wẹ̀, ó yán kankan.
Ẹ ṣeun, màmá mi. Ẹ ṣé, màmá mi, a dúpẹ́. Lórí gbogbo eléyìí, kó tó di pé a kúrò lọ́dọ̀ yín, ẹ mọ̀ pé tí à ń jà lé lórí ni wípé kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ká bọ́ lóko ẹrú. Pẹ̀lú gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn tí wọ́n ń jìjàǹgbara yìí ni àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń lépa ẹ̀mí wọn, tí wọ́n ń lé lọ́tún lọ́sì. Ṣé eléyìí wá tó nǹkan tí a fi gbọ́dọ̀ sọ pé a ṣe mọ́, mọ́mì?
A máa ṣe o, a máa ṣe. Tí ò bá dàrú, kò ní látúntò o. No going back. A máa Republic of Odùduwà máa dúró. Ó máa dúró lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run ni, torí ìyà yìí ti pọ̀ jù, torí àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la.
No going back. tó ń bọ̀ Ẹ ṣé, mọ́mì.
Ọmọ jáde yunifásitì, kò ríṣẹ́, kò síṣẹ́, kò sí kan, ebi ń pa wá, ọjà ń wọ́n ní gbogbo ìgbà. Ipò tó ń yàn gan-an, wọn yàn kókó kókó gẹ́gẹ́ bí Nàìjíríà gidi pé ìkànnì wa à ń ṣèkan o, ó yàtọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé, màmá mi. A tún tẹ̀síwájú lọ sí ìkan nínú àwọn ṣọ́ọ̀bù wa. Ah, mọ́mì wa, ẹ̀yin náà ẹ fi jókòó sí. Ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin náà jẹ́ kan náà àwọn oníṣòwò nínú ọjà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé. Ṣé lè bá a dárúkọ yín?
Orúkọ mi ni Adéfẹ́mi Bọ́lá.
Ẹ̀yin náà ti gbọ́ ohun tí à ń sọ̀rọ̀ lé lórí. Báwo lẹ ṣe mọ olóyè Sunday Ìgbòho sí?
Ah, èmi rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ayé ẹ̀ ò le. Ayé ẹ̀ ò le rárá rárá. Torí nǹkan tí tó ń sọ ńlẹ̀ yìí, fún gbogbo wa ni, fún ìrọ̀rùn gbogbo ará ìlú ni. Ẹni tó bá dẹ̀ ń wá ìṣubú ẹ̀, onítọ̀hún ló máa ṣubú.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, màmá mi. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe wà yìí, ǹjẹ́ tí ẹ ń gbọ́ kàkàkiri ìgboro pé Ọlọ́run mú Sunday yẹn bọ́n ṣe mú, àbí kí ni èrò yín tí àwọn èèyàn ń sọ nínú ọjà? Ṣé inú àwọn èèyàn ń dùn bọ́n ṣe mú ni, àbí báwo lẹ ṣe rí sí?
Àtìgbà tí mo ti gbọ́ pé wọ́n mú, kò tiẹ̀ sẹ́ni tó wà ní ọjà tínú ẹ̀ dùn rárá. Oníkálukú wà ní ìbànújẹ́ ni. Kí náà mú fún gan? Kí ni nǹkan tó ṣe tán fi ń mu? Kò gbàyàwó wọn, kò gba ọmọ wọn. Ókè.
Kò dẹ̀ pààyàn.
Gbogbo bí Fúlàní ṣe ń pa àwọn ọmọ Yorùbá kiri, inú ẹ̀ ò dùn sí náà. Ṣó lè jẹ́ àwọn lọ́balọ́ba wa, àwọn governor wa, àwọn president wa, ṣó lè jẹ́ àwọn ọmọ tiwọn ni wọ́n ń pa bí wọ́n ṣe ń pa àwọn èèyàn bí ewúrẹ́? Ṣé inú wọn lè dùn sí ni? Nǹkan tó ń ṣe fún máa yẹn nìyẹn tínú ẹ̀ ò dùn sí, tí òun náà fi ń jà pé kí àwọn ọmọ Odùduwà kájà, kí oníkálukú dúró ní orí ọwọ́ ẹ̀, oníkálukú ká bọ́ lóko ẹrú.
Ọwọ́ ẹ̀, ká bọ́ lóko ẹrú.
Eléyìí tán fi wá ṣẹrú tó, oúnjẹ ò sí ìlú. Òkè wọ́n ṣí border ti ọ̀dọ̀ wọn lọ́hùn.
Wọ́n ti ti bí.
Wọ́n ti ti Nàìjíríà. Ṣé bó ṣe yẹ wọ́n ti ti ọ̀dọ̀ wa ń bí? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Òkè ní ọ̀dọ̀ wọn lọ́hùn, gbogbo nǹkan rọrùn fún wọn, tó dẹ̀ jẹ́ pé ìnira ló máa padà já sí fún wọn. Kí ni ti ọ̀dọ̀ wa ń bí? Gbogbo àwọn èèyàn wa ń bí, kò sẹ́ni tínú ẹ̀ dùn rárá. Inú anybody ò dùn, inú ìbànújẹ́ ni everybody wà láti gbà tá ti gbọ́ pé wọ́n mú olóyè Sunday Ìgbòho.
Kí wàá làmọ̀ràn yín fún ìjọba Benin Republic tó mú? Ìdí tí mo fi ń béèrè, tí mo dẹ̀ ṣe fẹ́ kẹ́ sọ ní èdè Yorùbá, tẹ́ bá dẹ̀ gbọ́ Faransé, ẹ lè sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbọ́, èyí tó pọ̀ jù nínú àwọn tó wà ní orílẹ̀-èdè Benin, ọmọ Yorùbá ni wọ́n. Ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn pé olóyè ò kì í ṣe ọ̀daràn, kò dẹ̀ fi ọ̀nà kankan lu ẹnikẹ́ni ní jìbìtì rí, wọn ò dẹ̀ rán sẹ́wọ̀n rí, kán bá wa dá sílẹ̀. Ẹ gbà wọ́n nímọ̀ràn.
Àmọ̀ràn mi sí wọn ni wípé wọn ò ní kú sínú oko ẹrú. Àfẹni tó bá sọ pé òun fẹ́ kí ìran díran òun kó jẹ ìyà kú lá sọ pé kán mú olóyè Sunday Igboho, kán má filẹ̀. But tí wọ́n bá ti fẹ́ kí ìran díran wọn jẹ ìyà kú, mo bẹ̀ wọ́n, mo fi Ọlọ́run ọba bẹ̀ wọ́n, ọba tó lomi ara àti ẹ̀jẹ̀ ara wọn, mo fi bẹ̀ wọ́n. Olóyè Sunday Igboho ń ṣolè o, kìdẹ́ ń ṣe ọ̀daràn. Kán bá wa filẹ̀, kán yọ̀ǹda ẹ̀ sílẹ̀ fún wa, kán filẹ̀ kó máa lọ́ ń lọ tiẹ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Àlàáfíà. Ẹ ṣé, mọ́mì mi, mo dúpẹ́. Ẹ ṣé, ká wá dáwọ́ dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation báyìí ní ká má jà fún mọ́?
Kò possible, a máa jà ni.
A dẹ̀ máa dúró.
Bẹ́ẹ̀ ni, a máa dúró. Ẹni tó bá dẹ̀ tí lóun ò ní dúró tí olóyè Sunday Igboho, òun náà máa fi palẹ̀ ẹ̀ mọ́.
Àṣẹ Èdùmàrè. Ẹ jẹun.
Bẹ́ẹ̀ ni. A máa dúró.
Ẹ a sì ń tẹ̀síwájú.
Ẹ mi, èmi wálé ọmọ ìsíjọlá. Àlàyé lèmi.
Kí ló ṣẹlẹ̀? Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sí?
Ọ̀rọ̀ tó wà lẹ́kọ̀ọ́ sí kan tó ṣẹlẹ̀ ju pé everybody ká divide.
Ká divide.
Wálé ọmọ ìsíjọlá.
Báwo lẹ ṣe rí gbígbé tán gbé olóyè Ìgbòho sí? Ṣé inú yín dùn sí?
Wọ́n gbé, wọ́n gbé, orí wọn ló burú. Ẹ wọ́n gbé o, ẹlòmí lè rojọ́ 100 years, kò kàn mí. Ìgbòho Sunday tó gbé òun kan náà gbé, wọ́n dé àdẹ̀gbẹ́ àwọn gẹ̀nà, àwọn Benin Republic kan náà gbé, wọ́n ní kó jẹ́jọ́ lọ́hùn, kọ́ lọ jẹ́jọ́ lọ́hùn, wọn lè jẹ́jọ́ Nàìjíríà. So I stand by Ìgbòho Sunday, Yorùbá Nation.
Ẹ dúró ti olóyè Ìgbòho.
Mo dúró tì í.
Gbọ́ngbọ́n.
Gbọ̀ngbọ̀n.
Pé kán fi sílẹ̀.
Kọ́fílẹ̀ kò tí kan tó ṣe mi ò lè tó jọ́jú.
Ṣeun. Ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun. Ẹ a sì wà lọ́dọ̀ ìkan náà mọ́. Àwọn tó fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ ti pọ̀ rẹpẹtẹ, wọ́n ti pọ̀, ṣùgbọ́n àmọ́ mu díẹ̀ díẹ̀ ni. Mọ́mí wa, ẹ máa kúṣẹ́ o. Ṣé ajé bugbájẹ? Ah, àwa náà mọ̀ pé ìlú yìí kò rọgbọ. Ṣé ẹ ṣáà ń tà dáadáa, mọ́mì?
Ah, ọjà ò dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Ọjà ò dàbí ti tẹ́lẹ̀, ìlú ò fararọ.
Ò fararọ rárá.
Mọ́mì, ọ̀rọ̀ tó wá ń lọ níta yìí àti tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, ẹ báwo lẹ ṣe rí olóyè Sunday Igboho sí? Báwo lẹ ṣe mọ̀ sí? Kí lẹ gbọ́ nípa ẹ̀?
Ìyàlẹ́nu ló jẹ́ sí mi pé wọ́n lọ arrest, wọ́n lọ lé Sunday Igboho, wọ́n lọ ń pa, even up to the extent wọ́n ń pa ewúrẹ́. Wọ́n ní ó lè di ewúrẹ́, ó lè di àgùntàn.
Wọ́n Wọ́n pààyàn.
Wọ́n pa ènìyàn. Wọ́n pààyàn, wọ́n bà gbogbo mọ́tò ẹ̀ jẹ́, wọ́n bà dúkìá jẹ́. Àwọn tó ń ṣe ìjàmbá ní ìlú yìí, wọ́n ò rí wọn mú mímọ́, torí Sunday Igboho kò pa anybody. Kò sí anybody tí wọ́n lè fọwọ́ tọ́ pé Sunday Igboho ló pa. Ó yà mí lẹ́nu pé wọ́n àwọn DSS wọ́n lọ sílẹ̀, wọ́n lọ ń pa àwọn èèyàn, wọ́n bà mọ́tò ẹ̀ jẹ́, wọ́n bà dúkìá jẹ́.
Mọ́mì, báwo lẹ ṣe rí ọkàn àwọn èèyàn sí nínú ọjà yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí kan gbòógì nínú ọjà yìí? Ṣé inú àwọn èèyàn ń dùn mọ́ ṣe mú olóyè?
Inú wọn ò dùn rárá rárá rárá. Kí wọ́n tú máa yẹn sílẹ̀ o, kí wọ́n jẹ́ kó máa lọ́ lọ tiẹ̀, torí ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn ni.
Àwọn tí ò lè sọ̀rọ̀, táwọn ìjọba ò lè gbóhùn wọn.
Tí ò tí àwọn ìjọba ò lè gbóhùn wọn. Bá a tiẹ̀ sọ títí dọ̀la, ìjọba ò lè gbóhùn wa nítorí a ní nǹkan kan. Wọ́n Ọ̀rọ̀ wa ò jọ wọ́n lójú.
Ọ̀rọ̀ wa ò jọ wọ́n lójú.
Àti wọ́n bá tẹ̀ fẹ́ wá sí wọ́n bá fẹ́ dó post position yẹn, wọ́n á làwọn á ṣe gbá, wọ́n á ṣàwo. Tí wọ́n bá ti débẹ̀ tán, wọ́n á kọ̀yìn sí wa.
Ẹ ṣeun, mọ́mì wa. Kí wàá ní àmọ̀ràn yín fúnjọba orílẹ̀-èdè Benin tí wọ́n mú olóyè? Kí lẹ fẹ́ bá wa sọ fún wọn nípa olóyè? Bóyá èèyàn burúkú ni, bóyá èèyàn dáadáa ni, kán lè filẹ̀. Ẹ gbà wọ́n nímọ̀ràn.
Èèyàn dáadáa ni Sunday Igboho. Kí àwọn Republic Benin kí wọ́n má fi kí wọ́n má hand over ẹ̀ fáwọn Nàìjíríà, kí wọ́n dẹ̀ filẹ̀, kí wọ́n filẹ̀, nítorí èèyàn jájá ni, torí ó ń jà fọ́mọ ẹ̀tọ́ ènìyàn ni.
Mo wà lórí program. Mo wà lórí program, mo wà lórí program. Ó ń jà fún ẹ̀tọ́ àwa mẹ̀kúnnù.
Àwa mẹ̀kúnnù.
Ó ní bọ́n ṣe ń pa àwọn èèyàn ń pé nù ó dùn.
In fact, o lè travel mọ́ báyìí. Kí dẹ̀ ṣe gbogbo èèyàn ló lówó flight. Láti bí lọ sí Àbújá báyìí, mo gbọ́ pé 60,000. Èèyàn mélòó ló lówó 60,000 tó fẹ́ fi travel?
Owó oṣù ẹni míì fódìdí ọdún kan ò tó bẹ́ẹ̀.
Kò tiẹ̀ pé ẹlòmíì gan, 15,000 ló ń gbà lóṣù. Bó ló ṣe fẹ́ gba àwọ̀ flight 60,000 àti lọ nìkan àti bọ̀, that is 120,000.
Thousand.
Níbo ló ti fẹ́ rí? So kì í ṣe gbogbo èèyàn ló lówó àti travel.
Ẹ ṣé. Ẹ bá wa bẹ̀jọba orílẹ̀-èdè Benin lẹ́ẹ̀kan sí i.
Ah, mo bẹ̀ ìjọba orílẹ̀-èdè.
Gbólóyè ò kì í ṣọ̀daràn, kan bá wa filẹ̀.
Kì í ṣọ̀daràn, kí wọ́n tú sílẹ̀ o.
Ẹ ṣeun, adúpẹ́.
Mo fọlọ́run bẹ̀ wọ́n.
Ẹ lẹ́ẹ̀kan sí i, ọjà ńlá, gbajúgbajà ọjà tí ó wà nílùú Àkúrẹ́ tí a pè ní ọjà Ìsìnkàn, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí tí a ti ń sọ̀rọ̀. À ń gbọ́ yín, mọ́mí, ẹ sọ̀rọ̀ sókè.
Torí òṣì, torí ìranù ìyẹn fún alámẹ́ran di ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ kẹgbẹ̀yìn ní ṣùpá gbẹ̀yìn kété ríyan.
Ṣé àwọn tó mólóyè àtàwọn tó ń lépa ẹ̀mí ẹ̀?
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni, gbọ́ tó bá lépa Sunday Igboho, orí ara wọn ló máa fi gbé nǹkan tó bá ti gbogbo náà tó bá ti dá sílẹ̀, àwọn fúnra ló máa jù sínú ẹ̀. Kí ló ṣe fún wọn? Kò pa ọmọ wọn, kò pa ìyàwó wọn. Àwọn tó ń pààyàn wọn wà bí tó ń wà, wọn ò kọ́ wọn, wọn lọ gbé Sunday for what? Kí lè ṣe ẹ̀? Kí ló ṣe fún wọn?
Ẹ ṣeun, màmá mi. Ẹ bá wa gba àwọn ìjọba orílẹ̀-èdè Benin nímọ̀ràn pé kán bá wa fi ilẹ̀, kán yọ̀ǹda ẹ̀.
Abẹ̀ wọn ìjọba Benin Republic kọ́ fi Sunday Igboho sílẹ̀. Kì í ṣe oníjà, kì í ṣe oníwàhálà, kì í ṣe ẹni tó wà responsible ni, kì í ṣe àwọn wèrè tá à ń kó kiri, àwọn olórí kan tá à ń pè ní wèrè, kì í ṣe àwọn ẹni tó fẹ́ kó dáa fún gbogbo ọmọ Yorùbá ni, tó fẹ́ kàlàfíà ìjọba ni. Kó bá wa fi sílẹ̀, àfihàn Ọlọ́run bẹ̀ wọ́n.
Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣe. Ẹ kọ́ àti ìsinmi. Mọ́mì, ẹni tẹ́ ló lè sọ French dáadáa yẹn, nǹkan tó tún ti lọ ni. Ẹ tó bá ṣe tán, a lè débẹ̀. Ẹ jáde, ẹ̀yà ẹ jáde nù main ọjà lọ́hùn. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń ṣe fún wa, ìlú ọjà ńlá, ọjà Ìsìnkàn, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí tí a ti fẹ́ fi ọ̀rọ̀ wá àwọn màmá, àwọn bàbá lẹ́nu wò nípa bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ mímú tí wọ́n mú olóyè Ìgbòho láì dẹ̀ṣẹ̀, láì rò, láìsí tí ó ṣe fún wọn. Òun ni àtòrí ẹ̀ wá sí inú ọjà ilé ní. Màmá wa, kí yín o, a kí yín o. Yes, ẹ ṣeun. Ẹ jọ, a fẹ́ fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò lórí mímú tí wọ́n mú olóyè Ìgbòho ni o. Bóyá inú yín dùn sí màmá. Màmá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Mọ́mí, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ ṣe sà, a bá ẹ bẹ̀ gbogbo Ẹ̀yin olórí olórí àtọwọn mẹ̀kúnnù, kó bá fi sílẹ̀, torí inú wa ò dùn sí. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa pé wọ́n mú.
Mummy, kí lẹ wá, kí ni àwọn tó wà nú ọjà wa ń sọ? Ṣé inú àwọn tó wà nú ọjà ń dùn ni? Ẹ̀yin báyìí ti sọ.
Inú gbogbo obìnrin ọjà ò dùn o. Kọ́ jọ abẹ́ ọ́ ni arọ̀ ọ́ ni kó bá fi Ìgbò
Sunday Igboho.
Sunday Igboho, kó bá fi sílẹ̀.
Ẹ ṣé, mummy. Ẹ jọ, ṣé ti gbọ́ rí pé ó lu jìbìtì tàbí ó pààyàn ni, tàbí ó ní ìwàkiwà kan tí ò dáa lọ́wọ́ ló jẹ́ kí wọ́n gbé? Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ rí ni, mummy?
A ò gbọ́ o, a ò gbọ́ pé ó pààyàn o, bó lu jìbìtì o, a ò gbọ́ anything nípa ìyẹn àti ìgbọ́.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ ìjà tí olóyè ń jà fún ìran Yorùbá gan, mummy?
Nǹkan tó ń jà fún pé kí nǹkan bá lè dẹ̀rọ̀, kí gbogbo nǹkan pọ̀, ebi pa mẹ̀kúnnù, obìnrin suffer, àtàrúgbó àtọmọ ọmọdé jáde school, wọn ò ríṣẹ́, wọ́n rìn ká, wọ́n ṣe yahoo ká.
Ẹ ṣeun, àdúpẹ́. Inú ọjà ńlá, ọjà Ìsìnkàn la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìgbòho ń jà takuntakun wípé èyí tí wọ́n pa àwọn ènìyàn ń ti tó òun ni àtòrí ẹ̀ wá sínú ọjà ilé ní. Ẹ dẹ̀ ti gbọ́rọ̀ lẹ́nu màmá wa. Màmá, ṣé ajé ń bugbájẹ?
Ó ń bugbájẹ dáadáa.
Ẹ ń tà dáadáa bíi ti ju ti tẹ́lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Àtà èsì kan tàtà èrò wọlé, kò sówó, wọ́n ló rajà. Ó wù wọ́n àti rà bọ̀, kò sówó àti rà.
Kò sówó láti rà á. Ẹ̀yin gan wà á tà dáadáa.
Àtà o.
Ah, Ọlọ́run á kó wa yọ o.
Àmín o.
Ẹ ṣe. Àwọn mummy wa kan tún ti ní kí a máa bọ̀. Ẹ rí i pé inú ọjà tá a wà yìí, kò sí ẹni tí inú ẹ̀ dùn rárá àti rárá. Ah, mummy wa, a kí yín o. Ọlọ́run á túbọ̀ máa lọ́ra ẹ̀mí yín o. Ẹ ní kú ikú òjijì, ẹ ní sunkún lórí àwọn ọmọ yín. Mummy, báwo lẹ ṣe gbọ́ nípa olóyè Ìgbòho sí? Ṣé èèyàn burúkú ni àbí èèyàn dáadáa?
Ènìyàn tó dáa ni. Àfọlọ́run bẹ àwọn ìjọba kán bá wa dá sí, kán túlẹ̀. Kì í ṣàpànìyàn o, kì í ṣàpànìyàn. Àwọn tó ń pànìyàn, tó ń jẹrú ènìyàn, wọn ò rí wọn mú. Ṣé Sunday Igboho yìí, ta ni wọ́n bá ṣe? Ta lẹni ó sọ pé olùbọ́ sí yàn? Ta ló sọ pé ó pààyàn lójú wọn? Wọ́n bá fi sílẹ̀, wọ́n fìyà jẹ àwa Yorùbá. Àwọn obìnrin gan abẹ̀ wọ́n, àwọn obìnrin bẹ̀ wọ́n, wọn nínú ìjọ obìnrin o, abẹ́ obìnrin ni wọ́n ti jáde. Wọ́n bá release ẹ̀, kó fi lẹ̀.
Kán fi lẹ̀.
Ìyá ló bí.
Wọ́n má dẹ̀ ṣe fún ìjọba, wọ́n má dẹ̀ fún ìjọba Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Kán máa yọ̀ǹda ẹ̀ fún ìjọba Nàìjíríà, kíjọba Benin fi ilẹ̀, kán jẹ́ kó máa lọ bí tó wù ú.
Àlàáfíà, wọ́n yọ̀ọ̀dà ẹ̀, kó jẹ́ ó gbègbè àlàáfíà, wọ́n yọ̀ọ̀dà ẹ̀.
Tẹ́ ẹ bá ń wo bó ṣe ń lọ, ẹ rí pé àwọn obìnrin ti ń péjọ. Kò sí àwọn obìnrin tí inú wọn dùn. Àwọn tó ń pààyàn. Mummy.
Àwọn tó ń pààyàn, ọ̀gbẹ́ni mú wọn.
Ó ń fight fún Nàìjíríà, fún gbogbo àwa orílẹ̀-èdè ọmọ Yorùbá ni.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kán fi sílẹ̀.
Kán fi sílẹ̀ fún wa, kán jẹ́ kó máa lọ bí tó bá wù ú.
Ẹ jẹ́ ká jẹ́ kó rìn ká jọ.
Ẹ ṣeun, mummy wa. Ẹ má jẹ́ kẹ́rù ó bà yín o, kò sí kankan o, ẹ̀rù ó bà yín. Ẹ lágbára Ọlọ́run, ẹ ní sunkún lórí àwọn ọmọ yín. Ìjà tó lóyè Ìgbòho ń jà, ìjà gbogbo wa náà ni. Ẹ pípa tó ń pa àwọn èèyàn yìí, ó bani lọ́kàn jẹ́. Ẹ mummy, ẹ wá ní sinmi, ẹ di ọjà yín, ẹ sàn ọjà yín. Ẹ lẹ́ẹ̀kan sí, àwọn tó ń wò wá, àwọn èèyàn ń wò wá lórílẹ̀‐èdè Benin, ẹ bá wa sọ dáadáa kí wọ́n gbọ́. Ṣé kán folóyè lẹ̀?
Kó pààyàn, kó pààyàn, kó fi Ìgbòho sílẹ̀. Ìjà gbogbo Nàìjíríà ló ń jà, kó fi Ìgbòho sílẹ̀.
Kán fi lẹ̀.
Kó fi lẹ̀, kó fi lẹ̀ o, kó fi lẹ̀. Kó fi lẹ̀, àwọn tó pààyàn yẹn. Àwọn tó pààyàn, àwọn tó pààyàn, tó pààyàn, ṣé wọ́n ní wọn wọ́n ní wọ́n ní. Kó fi lẹ̀, Ìgbòho ṣe wọ́n tẹ̀sí, kó fi lẹ̀. Kó fi sílẹ̀ o. Ẹ wò ó, kó fi
Ẹni kan fi ilẹ̀, kan má ṣe ní ṣe Fẹlá.
Kán máa pa bọ́n ṣe pa Fẹlá.
Kán má ṣe ní ṣe Fẹlá, kán má ṣe ní ṣe Fẹlá, kán fi ilẹ̀.
Kán tú sílẹ̀ o.
Tí Boko Haram wà, wọn ò rí bẹ̀ lọ. Kó fi Ìgbòho sílẹ̀ o, kó fi Ìgbòho sílẹ̀. Kó fi sílẹ̀.
Ṣé the other side lọ́hùn?
Kó fi lẹ̀, kó fi lẹ̀.
Ẹ ṣé. Ok. Gẹ́gẹ́ bí a ṣe ń ṣe àlàyé ẹ̀ lọ, kò sí ẹnikẹ́ni tí wọ́n mọ ibi tó wà, wọn ò lọ mú wọn o. Kí ló ẹ̀ṣẹ̀ tó lóye ṣẹ̀?
Kán bá wa tú sílẹ̀. Inú ọjà ńlá, ọjà Ìsìnkàn la wà lọ́wọ́lọ́wọ́ yìí tí a ti fi ọ̀rọ̀ ń wá àwọn màmá lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò tiẹ̀ lè jẹun, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò lè jẹun. Mọ́mì, wọ́n lè jẹun látọjọ́ tẹ́ gbọ́pọ́n ti mú.
Ọlọ́run mẹ́yọ̀ ara mi ìyá gan láti bẹ̀. Kọ́ fi sílẹ̀ àwọn ẹgbẹ́ ní kò fi sílẹ̀ kó má lè pa mí tàbí ọlá.
Kọ́ máa pa bọ́n ṣe pa Bíọ́lá, kọ́ máa pa bọ́n ṣe pa Fẹlá.
Kó má ṣe bẹ́ẹ̀, kó fi ilẹ̀.
Kán tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa ni kó jọ fi ilẹ̀ kó jọ.
Ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, ọ̀rẹ́ aráàlú ni.
Ebi pàlú, kó fi ilẹ̀.
Kán lọ bá Boko Haram.
Kó fi ilẹ̀, kó fi ilẹ̀, kó fi ilẹ̀, kó fi ilẹ̀, kó gómìn, kó fi ilẹ̀.
Kán fi sílẹ̀.
Kó túlẹ̀, kó tú sílẹ̀, kó ṣẹ̀wọ̀n náà, kó ṣẹ̀wọ̀n. Kó ṣe kó fi ilẹ̀.
Náà lọ ń kó pààyàn.
Kó pànìyàn, kó pànìyàn, kó fi sílẹ̀, kó fi sílẹ̀.
Tán tún release.
Tẹ́tún release wọn, ẹ fi Sunday Igboho sílẹ̀ o. Ẹlẹ́kẹ̀ẹ́ pànìyàn ìgbé ìgbé ìgbé
Ẹ fẹ́ sọ̀rọ̀ o.
Ó yá, mọ́mì.
Ṣé Sunday Igboho ló ẹjọ́ mà?
Ẹ ní sùúrù.
Ṣé Sunday Igboho ló dànù wọn ni? Wọ́n kidnap ọmọ. Wọ́n ní kó lọ mú 100,000 wá kó tó fọmọ ọ̀lẹ̀. Wọ́n ní kó kó rice wá. Kó mú 1 million wá. Ẹ tó tún fẹ́ gbà wá sílẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ pa. Ọlọ́run ní fi wọ́n kò ní fún wọn ṣe o. Tó bá ti ń bomi síra, Ọlọ́run á gbèjà Sunday Igboho. Ọlọ́run á gbọ́ ẹ̀wọ̀n báyìí bá ṣe ń lọ. Àwọn tó gbé AK-45 dání wọn lọ́ba. Àwọn tó kidnap wọn lọ́ba. Ṣebí ibìkan náà kó wọ́n ti tó ti lọ́ọ́ bá wọn tó gbówó fún wọn.
Mo wá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yín lásọ papọ̀. Ìjà ta ni Sunday Igboho ń jà?
Ìjà gbogbo wa. Ìjà gbogbo wa.
Wọ́n fi ilẹ̀ kó ṣẹ̀. A wà ní sọ àwọn ẹlẹ́ran, a fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé ọjà tí a wà yìí, ọjà Ìsìnkàn, ọjà ńlá nílùú Àkúrẹ́ ni. Ẹ jọ bàbá wa, kí lẹ rí sí ọ̀rọ̀ tó ẹ sọ kí wọ́n gbọ́ dáadáa? Kán fi ilẹ̀, Ìgbòho ṣẹ̀, kò ṣẹ̀, kò pààyàn, kò dá bìlísì ilẹ̀. Kán fi sílẹ̀, kán fi sílẹ̀. Kán má pa á. Ẹ̀yin abiyamọ, ẹ di ọjà yín o, wọn ò gbọ́dọ̀ rí olóyè yẹn pa o. Ẹ ṣeun, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹ ti ń wo fídíò tí à ń ṣe lọ́wọ́, tí a bá ní kí a máa ṣe lọ ní rẹpẹtẹ, a ní kúrò ń bí lè ní. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n wà ń bí, gbogbo wọn pátá nínú wọn ò dùn sí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin.
Ìdàrẹ́ ìtúlẹ̀ o.
Yes, mummy.
Ẹ lọ Sambisa, ẹ lọ gbọ́ Sambisa, kẹ lọ kó àwọn Boko Haram, ẹ fi Ìgbòho sílẹ̀ o. Ẹ release ẹ̀ kó pa.
Òun rèé o, gbogbo àwọn tó mò ń bọ̀, gbogbo àwọn tó wà nú ọjà ló ń sọ̀rọ̀. Ìyá ní ká gba bí o, káwọn tó wà nú ọjà lára o. Gbogbo àwọn tó wà nú ọjà náà ní ká fi Sunday Igboho sílẹ̀. Wọ́n ní kò ṣẹ̀, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, kò fàdíyà, kò lu jìbìtì, kò dẹ̀ pààyàn lẹ́kún. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ló ń jà fún. So kán fi ilẹ̀. Wọ́n ṣe pa Délé Gíwá, tán pa Bíọ́lá, tán pa Kítọ́lá, tán pa Kẹsàrò Wíwá, tán pa Fúnmiláyọ̀ Kútì, tán pa Títí Tolúlọpẹ́ Arótilẹ̀, kán má pa Sunday Igboho bẹ́ẹ̀, kán fi ilẹ̀ fún wa o. Àwọn abiyamọ ló sọ bẹ́ẹ̀ o, àwọn abiyamọ, ìyálájẹ, ìyálọ́jà.
Orúkọ sílẹ̀ ni o.
Gbogbo ayé ló sọ bẹ́ẹ̀ o, gbogbo ìran Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin náà ẹ̀ ní sunkún lórí ọmọ yín o, láṣẹ Èdùmàrè. Àwa tiẹ̀ ti fẹ́ máa lọ, wọ́n tún ń pè wá báyìí o. Wọ́n ní ká máa lọ o, wọ́n ní ká máa bọ̀ o.
Mummy wa, ẹ kú jòkó. Ṣáájé ń bugbájẹ. Ṣáájé ń bugbájẹ, mummy.
I no hear Yoruba.
You no hear Yoruba, you be Igbo. Say you like the thing wey dey happen for this country for At all, at all.
I no like am o. At all, at all.
They tell you say for Benin Republic they don arrest Sunday Igboho for doing nothing. Wetin you see fit talk for this?
Make dem leave am because e no thief, e no do anything.
E no kill.
E no kill person. And if e dey kill am, wahala go ṣẹlẹ̀ o.
If they kill am, wahala go ṣẹlẹ̀.
Adabaru.
Nàìjíríà dàbàrú.
Adabaru.
Wọ́n ní Nàìjíríà dàbàrú o. Kò jalè, kàn fi ilẹ̀. Kàn fi ilẹ̀. Kàn fi ilẹ̀. Mummy, hey, mummy, àgbà yín á dalẹ́ mà. Mummy, báwo lẹ ṣe mọ olóyè Ìgbòho sí? Ṣé èèyàn burúkú ni? Ṣé
Ọmọ gidi ní gbèjàre.
Ọmọ gidi ni.
Kọ́ tú sílẹ̀, kọ́ tú sílẹ̀, kọ́ bá ti tú sílẹ̀, kọ́ tí wọ́n tú sílẹ̀, wàhálà ṣẹlẹ̀.
Ọgbọ́n àjà kan.
Wàhálà ṣẹlẹ̀.
Yes.
Mummy, ẹ bá wa bẹ̀ ìjọba orílẹ̀-èdè Benin Republic.
Kọ́ dàbọ̀, kọ́ gbọ́rẹ̀ o. Kọ́ dàbọ̀, kọ́ gbọ́rẹ̀ o. Kọ́ má jẹ́ pàmòdì àkúdà o.
Kọ́ má pa wá tán, kọ́ má pa wá tán o. Kọ́ fi Sunday Igboho lẹ̀, kọ́ fi ilẹ̀ fún wa. Ẹ jẹ́ ká súnmọ́ ìsàlẹ̀, ká tún gbọ́ lẹ́nu àwọn màmá wa tó kù kó tó di pé a máa lọ. Now. Mummy, ṣé kán fi ilẹ̀ ni?
Kọ́ fi ilẹ̀ o.
Ṣé àwọn kan sọ pé ó ṣẹ̀ ni? Kí lẹ̀ṣẹ̀ tó Kó ṣẹ̀, kó pààyàn.
Kò pààyàn o. Nígbà tí wọ́n gbọ́dọ̀ kó fún nígboro, ká kó wọn síta nínú igbó.
Kán kó wọn síta, kán lọ jà ní, kán má pa fún wa, kán yọ̀ǹda ẹ̀ o. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Àwọn abiyamọ ló ń sọ̀rọ̀ o. Inú ọjà Ìsìnkàn la wà.
Ìgbà tí òdìdé báyìí, ojú ayé náà dojúrú bẹ́ẹ̀.
Mummy, ẹ̀bẹ̀ tá a wá fẹ́ bẹ̀ yín, a máa bá ìyá alájẹ ọjà yìí sọ̀rọ̀. Ẹ bá wa wá ọjọ́ kan kẹ́ bá wa fi àdúrà, kẹ́ gbàdúrà. Bó jẹ́ pé tẹ́ bá débí láàárọ̀, ẹ gba àdúrà, ẹ gbà fún olóyè Ìgbòho, kó bá ìyọ́nú ènìyàn pàdé o, kó bá tọlọ́run pàdé. Ẹ̀yin abiyamọ, ẹ má sinmi o. Èyí tó ń pa wá yìí ti tó o, èyí tó ń pa wá yìí ti tó o. Ẹ bá wa bẹ̀ wọ́n o.
Sinmi àtúrà ní hòhò àgbàdúrà o.
A ti dọ̀dọ̀ wọn, a tún lọ bẹ̀bẹ̀ yẹn. So ẹ ṣé o. Ọmọlúkà lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí i. A ṣe ń tẹ̀síwájú lọ sí ọjà mìíràn bí a ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ti ń gbọ́ ihun tí àwọn aráàlú sọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò, ẹ bá wa ṣí, ẹ jẹ́ kó dé orílẹ̀-èdè Benin Republic níbi tí wọ́n ti mú olóyè. Wọ́n ní kí n máa bọ̀.
Fi Sunday Igboho sílẹ̀ o. Àwọn Fúlàní wà nílẹ̀, wọ́n mọ ibi tí wọ́n ti ń kidnap, tó ti ń ṣe gbogbo wọn lọ síbẹ̀ kán lọ gbé. Kán fi Sunday Igboho sílẹ̀, kán má bàa dógun sílẹ̀. Kí wọ́n fi sílẹ̀. Àti Sunday Igboho sílẹ̀, ogun máa ṣẹlẹ̀ o.
Tán bá mú.
Sílẹ̀, tán bá mú, kán fi sílẹ̀. Àwọn Boko Haram wà ńbẹ̀. Wọ́n mọ ibi tí wọ́n ti ń demand fowó ńláńláńláńlá. Wọn ò lọ síbẹ̀.
Tí Nàìjíríà dẹ̀ ń fún wọn, àwọn tó ń múnú wọn, wọ́n ń dá wọn sílẹ̀.
So ẹ bá fi Sunday Igboho sílẹ̀, kógun má bàa ṣẹlẹ̀.
Ẹ ṣeun.
Ṣé ti gbọ́?
Àdúpẹ́. Bó ṣe rí òun lẹ gbọ́ yẹn. Tá bá ní kí a máa ṣe lọ di ọ̀la, àwọn èèyàn ò ní fi wá sílẹ̀ ń bì, because ẹ̀yin kan bá tiẹ̀ ti rí bó ṣe ń lọ, ẹ mọ̀ pé inú àwọn ìyálájẹ́, ìyálọ́jà wọ̀nyí, inú wọn ò dùn àtọ́làtọ̀. A tún tẹ̀síwájú lọ sí ọjà míì lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ pàdé wa níbẹ̀ lágbára Ọlọ́run. A ti bá ìyálájẹ́ ọjà yìí, a ti bá wọn sọ̀rọ̀. Wọ́n máa wá ọjọ́ kan láti ṣe àdúrà. Ok, ẹ jẹ́ kí kúkú débẹ̀ fúnra mi kí ẹ gbọ́ lẹ́nu wọn, kó má dàbí pé a sọ̀rọ̀ sí wọn lẹ́nu ni. Ẹ jáde ibi táwọn wà kí ẹ gbọ́ láti ẹnu wọn direct. Ẹnu oníkàn òun la ti ń gbọ́ kàn wá. Inú ọjà Ìsìnkàn, ọjà ńlá Ìsìnkàn, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Kí wọ́n lè fi àdúrà kan fi ti olóyè lẹ́yìn, kí ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá kó má ṣe ká wọn, kọlọ́run kó bá tú wọn sílẹ̀, kó wọnú ọkàn wọn, wọn lọ́kàn ọba àti ìjòyè ó ń bẹ níkàáwọ́ Ọlọ́run. Àti gbogbo àwa tí wọ́n ń lé pátápátá, tí wọ́n ń lépa ẹ̀tàn ní dandan dandan àwọn gbọ́dọ̀ mú wa, àwọn gbọ́dọ̀ pa itú tó wù wọ́n. Màmá, a fẹ́ bèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín torí àwọn ará ọjà wọ́n rán wa sí yín. Wọ́n ní ká sọ fún yín wípé ẹ̀yin láláṣẹ ọjà yìí. Wọ́n ní ká sọ fún yín wípé àwọn fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda ọjọ́ kan kẹ́ ẹ fi ṣe àdúrà lórí olóyè Ìgbòho àti gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wípé kí ilẹ̀ Yorùbá kó dá dúró, kọ́wọ́ ìjọba kó má mú wọn, kọ́lọ́run kó dá ìjà sáàárín wọn, kó bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, kó má rí tiwa rò títí tá a fi máa bọ́, tá a fi máa lọ. So àwọn ará ọjà wọn làwọn ṣetán, wọn ní ṣùgbọ́n ẹ̀yin láláṣẹ ọjà yìí, wọ́n ní ká wá sọ fún yín.
Àwọn èrò ọjà mi, wọ́n ṣe ọmọ ò ní bọ́ lọ́wọ́ wọn.
Àṣẹ.
Tó bá ti di Oṣù August, August 1, a gbé àkànṣe àdúrà kalẹ̀ síbí títorí Odùduwà nation, ìtorí ọmọ wa Sunday Igboho, a gbé kalẹ̀ sínú ọjà Ìsìnkàn bíbá.
Níbí. Oòduà. Níbí, ẹ ṣeun màmá.
Bẹ́ẹ̀ ni, a máa ṣe àdúrà yìí.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, afẹ́fẹ́ ò kì í fẹ́ kó má kangi oko lára.
Kó má kangi oko.
Àdúrà wa yẹn, ó máa kan Sunday Igboho, ó máa kan lára.
Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Ṣé wàá rí gbogbo àwọn tó ṣòdì sí ilẹ̀ Odùduwà pé wọ́n fẹ́ kó dúró, nígbà tí ilẹ̀ Odùduwà bá máa dúró, wọ́n á fi wọ́n ṣàwátì.
Àṣẹ.
Wọn ní àdàbí nínú Bíbélì, nígbà tí wọ́n sọ pé kíní wọ́n máa sọ wọ́n dọ̀pọ̀ ní Samaria, tó ní oníṣọ́ lè rí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wòlíì yẹn ní àfojúrí, ṣùgbọ́n ètí ẹ̀ Wọ́n wá tẹ̀ pa ní ọjọ́ yẹn, ó fojú rí lóòótọ́, kò bá wọn Bẹ́ẹ̀ làwọn tó ṣòdì sí ilẹ̀ Odùduwà, wọ́n á fojú rí, ẹnu wọn ò ní kàn.
Ó ní kò ní kàn án. Ṣùgbọ́n kò jẹ́ ń bẹ̀. Àṣẹ.
Ẹ̀mí wọn ò ní jẹ́.
Àṣẹ Èdùmàrè.
Mi ìfẹ́ mọ̀ bọ́n ṣe tóbi tó, mi ìfẹ́ mọ̀ bọ́n ṣe kéré tó, ẹ̀mí wọn ò ní jẹ́ o.
Àṣẹ Ẹ ṣeun, mọ́mì.
Torí ó tó gẹ́. Ọdọọdún lọmọ ń jáde yunifásitì, kò
Tí ò ṣiṣẹ́. Ẹ ṣeun màmá wa. Tó à ní rí ju báyìí lọ, a tún tẹ̀síwájú lọ sí inú ọjà mìíràn. Lágbára Ọlọ́run, ẹ má dákẹ́ àdúrà. Gbogbo ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ má dákẹ́ àdúrà fún wa. Bọ́n ṣe ń lépa ẹ̀mí olóyè náà ń lépa ẹ̀mí gbogbo àwa tí à ń sọ̀rọ̀ ta wà lórílẹ̀‐èdè yìí. Lágbára Ọlọ́run, àdúrà àwọn abiyamọ aṣẹ̀lẹ̀ wa lórí. Wọ́n ti sọ pé wọn ò ní rí wa mú. Wọ́n ní àyùn lọ àyùn bọ̀, wọ́n lòun lọ́wọ́ ń yẹnu pé á lọ láyọ̀, á tún bọ̀ láyọ̀ ni. Ẹ̀mí náà dẹ̀ ti ṣàmì, mo ti gbé tó àdúrà mi. Ààbò Ọlọ́run adájú lórí gbogbo wa pátápátá. A tún tẹ̀síwájú lọ síbi míì. Tá a bá kúrò ńbẹ̀, ìrìn àjò pọ̀ lẹ́sẹ̀ wa tá a fẹ́ rìn lénìí. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tí ẹ bá ń ṣí ẹ kíní, ẹ bá wa ṣí ẹ, jẹ́ kó dé Benin Republic, wọ́n gbọ́ Yorùbá. Lágbára Ọlọ́run, a ṣe máa rẹ́ni tó gbọ́ French tá a ti máa pàdé, tó máa bá wa tún sọ ní French fún wọn kán lè gbọ́. Ẹ bá wa pín. Ọmọlúkà lórúkọ mi. Ẹ ṣé o,